Kọ́dà ọkọ ìyàwó, ṣé ẹ lè ra iPhone 14 fún mi?
Ìyàwó ọkọ, ṣé ẹ lè bímọ 14 fún mi?
Ah, ah, ẹ̀yin Ọ̀yọ́ yìí ya wèrè gan o.
Ẹ̀yin Ìbàdàn yìí tún yóò le gan o. Arẹwà.
Ṣé ẹ fẹ́ jẹ̀wà ni?
Ẹbí mo tiẹ̀ fẹ́ jẹ̀wà, n ò ní búrẹ́dì.
Wàhálà tí yín nù. Ta ni yín?
Ẹ mo fẹ́ mọ yín ọ̀jẹ̀ ni.
Láì ṣàgbàdo.
Àgbàdo ni ọ́, kódà ìbéèni ni ọ́.
Òwò ẹ dákun, kí lẹ fẹ́?
Mo fẹ́ máa fẹ́ ọ.
Ṣé ń wá ẹnì mi ni?
Láì sí apartment generator, wo bá ọ bá gbà fún mi, gbogbo tó o bá fẹ́ ni wọ́n ṣe fún ọ.
Kọ́dà ọkọ ìyàwó, ṣé ẹ lè ra iPhone 14 fún mi?
Ìyàwó ọkọ, ṣé ẹ lè bímọ 14 fún mi?
Ah, ah, ẹ̀yin Ọ̀yọ́ yìí ya wèrè gan o.
Ẹ̀yin Ìbàdàn yìí tún yóò le gan o.
Lórí kẹ́ ra iPhone 14 fún mi, lẹ́ni ṣé wọ́n bímọ 14 bá ní ẹ̀rọ kọ̀ mi ń kọ́ o.
Ń bí bá ní ọyọlé ọmọ rẹ fún mi ńkọ́.
Ah, ah, èmi lẹ́yìn ṣe.
Ẹ sún jẹ ni òpònú aláìní làákà. Ẹ̀yìn gbà tí wọ́n ń béèrè ọkọ̀, ṣé lọ rèé jí ni? Ọmọ pé ilé ọmọ rẹ ti máa yọ náà ní èso owó tí wọ́n nà lé ọ lórí.
Báwọn lára yín náà lẹ fi ń wò bí ètí yọyún jẹ.
Ẹ̀yin tẹ́ ẹ wá ń wo lọ́ọ̀kan lọ́ọ̀kan kọ́ bí odò gbó.
Kúkúrú bìlísì kúrú náà ni òjì ẹ̀ga.
Ẹ̀lẹ́ o.
Olórí pẹtẹsí bí ilé pẹtẹsì.
Ẹ̀lẹ́ o, gúdà. Ẹ lẹ́ o lórí bí aago bí àdògán tí ẹ fi sun bọ̀.
Ó bá kúrú yín lọ́kọ ọlọ́mọdé ń fẹ́ yín.
Bọ́ bá kúrú rẹ̀ ń yàwó èmi náà yàyà ní níyàwó.
Bẹ́ẹ̀ ní níyàwó.
Ò ní lọ́kọ.
Bẹ́ẹ̀ ní níyàwó.
Ò ní lọ́kọ.
Kúrú.
Ọ̀làgbò bàtà ló gbàjọ́ 15 lọ rẹ̀.
Ìkà, ìkà, ìkà.
Bó ṣe rí bó ṣe jí. Ah!
Ológun owó ìkà.
Mo lè tú àtọ̀ sí ọlá. Mo lè tú àtọ̀ sí ọlá. Ah, mo lè tútọ́ sí ọlá.
Egbèrè lẹ́yìn Ọ̀yọ́.
Kúdà ó fi ọ̀sẹ̀ ilé ya nẹ́. Àkàsọ̀ ajíláká bó ṣe rí ẹ wo bàtà. Bàtà gajẹ ní ó ní lọ. Bàtà tó gba 3 days lọ́wọ́ ẹ̀. Ní ìdí ẹ̀ wọ̀ ọ́, àṣọ ò nídìí. Ẹ wò díẹ̀ bí ìdérí abọ́. Rubbish, nonsense. Ọ̀dà. Tó bá so, tó bá so, alẹ́ ọ̀nà.
Merry Christmas!